Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa ò, gbogbo ọmọ Yorùbá. Ọ̀dẹ̀ òdùnbí ṣàlàáfíà làbá gbogbo lé. Bẹ́ẹ̀ ni o, Oòduà Nation ní ọ̀nà àbáyọ ẹ̀, bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe ẹ lọ́wọ́ yìí. Ẹ ó tún ti ṣẹlẹ̀, Olóyè Sunday Igboho ti jáde tán. Bẹ́ẹ̀ ni, Olóyè Sunday Igboho ti jáde tán. Ó ti ní pé ìjọba o, tẹ́ bá mọ̀ wípé ẹ fẹ́ gbogbo bí àwọn agbésùmọ̀mí tán ṣe ń pa àwọn èèyàn lọ́tùn, tó ń pa àwọn èèyàn lósì, pàápàá jùlọ bó ṣe ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Ẹ jẹ́ mọ̀ pé gbogbo àwọn ọmọ Yorùbá ẹ wọ́n ti kígbe pé Olóyè Sunday Igboho, pé Sunday Igboho gbà wá. Ẹ lẹ́yìn tí wọ́n ti pariwo tán, ti pé gómìnà, tí wọ́n rí pé gómìnà gan apá gómìnà ò ká ẹ, wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo, "Olóyè Sunday Igboho, ṣàánú wa, jọ̀ọ́, torí Ọlọ́run gbà wá," pé wọ́n ti fẹ́ pa wá tán. Gbogbo àná la gbọ́, la wo fídíò tó ń go viral yẹn tí woman yẹn jáde tó ń pa ọkọ ẹ̀. Tó máa ṣe o, ẹ àfi k'Ọlọ́run ṣàánú wa. Ẹ lọ́wọ́ tí gbogbo ẹ ṣe ń lọ, wọ́n ti pariwo, wọ́n ti polóyè Sunday Igboho, "Olóyè Sunday Igboho, jọ̀ọ́, torí Ọlọ́run ṣàánú wa, ṣàánú wa, wá gbà wá. Àwọn ìjọba ẹ wọ́n ti já wa kulẹ̀." Wọ́n ní àwọn ìjọba ti já wọn kulẹ̀ lórí eléyìí. Wọ́n ti ń pariwo pé kí Olóyè Sunday Igboho kó ṣàánú wọn. Lọ́wọ́ yìí, Olóyè Sunday Igboho ti gbọ́ ẹkún àwọn ènìyàn yìí. Bàbá ti jáde tán o. Olóyè Sunday Igboho ti bínú tán. Ó ní ìjọba, ọwọ́ yín ló wà o. Ẹ tẹ́ bá ti lè fún mi ní agbára yẹn, kẹ́kàn kẹ́kẹ́ tí ẹ fún mi láyè pókè o, kẹ́tẹ́ gbé ìjọba, kẹ́ gbé agbára security, kẹ́ gbé lé mi lọ́wọ́, pé ṣe rí àwọn Fúlàní, pé mo ready àti mú wọn balẹ̀. Olóyè Ìgbòho, bàbá ti sọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, Olóyè Sunday Igboho ní òun ti ṣetán àti mú gbogbo àwọn agbésùnmọ̀mí yẹn balẹ̀, àwọn Fúlàní yẹn, pé wọn ò tó kankan, píníṣín ni wọ́n, eṣinṣin lásán ni gbogbo wọn, kí ìjọba kàn fóun ní agbára yẹn, kó má lọ dàbí tí ó ṣẹlẹ̀ ní time Buhari tán á lọ arrest ọmọ ọlọ́mọ. Ó ní no, ẹ kàn fún mi ní go ahead. Àwọn olóyìnbó máa ní go ahead, ẹ kàn fún mi permission pókè o, ẹ a ti fi ìjọba ilé ẹ lọ́wọ́. Ẹ ṣe pé ìtìjú ńlá lélẹ̀ fún gbogbo àwọn sójà, fún gbogbo àwọn Nigerian soldiers. Ẹ fẹ̀kàntẹ́lẹ̀ náà, àwa náà mọ̀ pé ẹ gbogbo wọn, wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni, ẹ because a lè ní àwọn battalion of soldier bẹ́ẹ̀ yẹn kán ya kán ṣe pọ̀ tó, ẹ kí wọ́n má lè rí àwọn kán má lè rí nǹkan ṣe fún sí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí, kó wá jẹ́ pé èèyàn kan ló wá lóun máa mú wọn balẹ̀. Ṣe pé ìtìjú ńlá lélẹ̀? Ó ní nǹkan tó lóye Sunday Igboho sọ o. Ah, eléyìí ó kọ everybody lóminú pé ah ah, ọ̀gbẹ́ni yìí ó sure fún ẹ gan o. Ẹ kó tí pẹ́ ta ti máa ń sọ, "Who Jah bless, no man curse." Olóyè Sunday Igboho sọ wípé tí òun ò bá rí àwọn ará bíi mú mọ́lẹ̀, tóun ò bá pa wọ́n, ẹ pé kí ìjọba pa òun. Ṣe ti gbọ́? Ó shock yín àbí? Bó ṣe shock yín, ó shock èmi náà o. Ó ní tí ìjọba bá, tí òun ò bá rí àwọn ará bíi pa ẹ, kí ìjọba pa òun. Kí nìyẹn ní sọ fún gbogbo àwọn ìlú? Ṣó ti wá ń yí everybody báyìí? Àní sẹ́ agbára wà níbi tágbára wà o. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin tẹ́ sọ pé Olóyè Sunday Igboho báwo, àwọn kan ní ó ti fi pé kò sógun lọ́wọ́ ẹ̀ jáde, ó ti fògùn lọ jẹ bọ́gà ní Germany. Ẹ máa tanra yín. Bẹ́ẹ̀ ni, ó sure fún Olóyè Sunday Igboho kó tó lè jáde tán. Ó ní pé tóun ò bá rí wọn pa, kíjọba pa òun. Ibi tó sure fún dé ẹ, ara nǹkan tá à ń sọ nìyẹn pé Olóyè Sunday Igboho tẹ́ ń rí, Ọlọ́run ọba ló gbé bàbá yìí wá. Bẹ́ẹ̀ ni, it's a divine call from above. Ẹbí gbogbo ẹ̀dẹ̀ ṣe ń lọ, gbogbo ọmọ Yorùbá nílé lóko lọ́nà lájò, ó ti pẹ́ tá a ti ń pariwo, there is nothing like one Nigeria. Bẹ́ẹ̀ ni, gbogbo àwọn tí wọ́n ń pa lọ́tún tó ń pa lósì yẹn, àwọn èèyàn lára alára ẹran ẹlẹ́ran ara. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn tẹ́ ń rí yìí o, wọ́n ń ṣe ẹranko o, human being ni wọ́n. Ṣé gbogbo yín ti gbọ́ àwọn ìbọn tó ń lò? Russian, ìbọn Russia ló ń gbé wá o.
Ìbọn tó yẹ pé tán bá yìn ín, ó lè pa èèyàn 20 lẹ́ẹ̀kan náà, tó ń lò fún, kò ṣe ẹran lọ́wọ́ lò fún àwọn èèyàn ló ń lò fún. Ṣó ti wá ń yí everybody báyìí? Now, olóyè Sunday Igboho ti jáde o. Kí ìjọba kan tiẹ̀ fún mi láàyè pé kí ó dáa, máa báṣẹ́ lọ, ó tán ní ìsinmi máa wá dé, pàápàá jùlọ ní orílẹ̀-èdè wa, ní gbogbo agbègbè Yorùbá. Ṣé ẹ rí bó ṣe ń lọ? Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tí ẹ mọ nǹkan tí Ọlọ́run ṣe fún yín, àsìkò ti tó. In fact, ó tẹ̀ tí wá dójú ẹ̀ bá à ń gbọ́ táwọn gbogbo àwọn tó ń pariwo pé kò sí nǹkan tó kan tán ní pé kò sí nǹkan tó kan olóyè Sunday Igboho, ta ló ránṣẹ́ pé entertainer ni, pé gbàgbé Yorùbá Nation. Gbogbo wọn ti ń padà, wọ́n ti padà wá báyìí o. Gbogbo wọn ti ń pariwo pé ah, Yorùbá Nation ló lè ṣe ẹ, a gbọ́dọ̀ pín ara kan tá à ń sọ rèé. Olóyè Sunday Igboho ti jáde, ṣùgbọ́n nígbà tí wọ́n lọ wo àwọn àtẹ̀jíṣẹ́ táwọn èèyàn fi ránṣẹ́, ó lágbára. Lórí gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yẹn, ẹ̀rù á bà yín. Èèyàn kan ń pariwo pé ọ̀gbẹ́ni ẹ lára àwọn Fúlàní ni ìwọ pín nísìnyí, ìwọ ló fẹ́ mú àwọn Fúlàní, àwọn ló fẹ́ mú àwọn Fúlàní mọ́lẹ̀, pé wọ́n bí ẹ̀dá, pé ò tó ẹrù yẹn gbé, pé ọ pé máa tán rẹ ẹ. A mọ̀ pé oríṣiríṣi máa ṣẹlẹ̀, oríṣiríṣi làwọn èèyàn máa sọ lórí ẹ̀. Ṣùgbọ́n bí wọ́n fẹ́ o, bí wọ́n kọ̀, olóyè Sunday Igboho, Elédùmarè ti yàn ná. Àwa káwa tó lè máa pariwo no going back, nítorí a rí green light ni. Ó tẹ̀ ti pẹ́ tá a dẹ̀ ti rí green light, tá a ti ń pariwo pé ẹ wo, kò sí kankan tí àwọn arábí tó fẹ́ bára wọn fà, tó fẹ́ bọ́ lọ́hùn fà. Orílẹ̀-èdè Yorùbá yìí, a gbọ́dọ̀ lọ lọ́tọ̀ ni, nítorí pé a ti rí, ok, ìjọba mélòó ló ti wọlé? At the end of the day, ẹ mo rí àwọn èèyàn tí wọ́n ti kú dànù látàrí pé ìjọba wọn ò rí kankan ṣe sọ́rọ̀ yìí. Gbogbo àwọn tí wọ́n pa ní Òkè Ọdẹ níjẹta àbí ìjẹrin ni, wọ́n dẹ̀ yẹn ń pa àwọn èèyàn lọ. Ṣé àwọn yẹn ń sìn? Ṣé àwọn yẹn ò ń ṣèyàn? Ẹ̀hẹ́n, ó ti ń yé everybody. Àfi kí Elédùmarè máa ṣọ́ wa ni. Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Bẹ́ẹ̀ ni, bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Èèyàn kan jáde, ó ní pé you want Nigerian government to give you go ahead to eliminate Fulani bandits. Which government? This one wey dey romance and negotiate with them. Ṣe ń gbọ́? Àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n ti mọ bó ṣe ń lọ. Tòótọ́ dẹ̀ ni, àwọn agbésùmọ̀mí tí ó yẹ kí àwọn ìjọba kan padànù, àwọn ìjọba tó wà lọ ń ṣe meeting pẹ̀lú wọn, wọ́n á ń bẹ̀ wọ́n, wọ́n mọ ibi tán wà. Ó ti fi hàn pé wọ́n mọ ibi tán wà, wọ́n mọ bó ṣe ń lọ. Ṣùgbọ́n ṣé ẹ fẹ́ ní pé agbésùmọ̀mí ṣó ju ìjọba lọ ni? Ayé àtijọ́ ló máa ní pé èèyàn lè ju ìjọba lọ o. Ayé àtijọ́ ni, ṣùgbọ́n sìn àwọn èèyàn ti ń ju ìjọba lọ, nítorí gbogbo àwọn agbésùmọ̀mí tá à ń rí, àwọn lè wọ́n ju ìjọba lọ. Kí ìjọba tó lè máa negotiate, kó máa bẹ̀ wọ́n, àfi kọ́ lọ́n ṣàánú wa ni. Ìwọ tó bá jẹ́ pé o ò tí ì gbé fún olóyè Sunday Igboho, ó máa ṣe o, àánú ẹ̀ ṣe mí. Nǹkan mo fi like olóyè Sunday Igboho nìyẹn. Bàbá máa ní pé anybody tí Ọlọ́run bá fún, ẹ jẹ́ ká gbé fún, ẹ gbà fún ẹ. Tó bá yẹ pé ojú mi lọ, máa gbà fún ẹni tọ́lọ́run bá ti fún, ẹ gbà fún. Ṣùgbọ́n àwọn ọ̀ka ènìyàn, wọn ò fẹ́ gbà o. Àfi kọ́ lọ́n ṣàánú wa ni. Ẹ olóyè Sunday Igboho ti jáde tán. Ẹ bàbá ti sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà pé tí ìjọba bá mọ̀ pé àwọn nìkan ṣe, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ kí n kàn take care department yìí fúngbà díẹ̀, kẹ́ wá rí fíìmù. Olúwa o, Oòduà Nation ní ọ̀nà àbáyọ. Ẹ bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, Oòduà Nation ló lè ṣe. Bẹ́ẹ̀ ni, àní rí jù báyìí lọ lórí ilé. Àwọn máa bẹ ọ̀bẹ níbẹ̀ ṣó àtẹ́lẹsẹ̀ abẹ̀nàwò. Ẹni tó bá lámábọ̀ láàní débá. Kélédùà kó bùkún fórílẹ̀-èdè Yorùbá. Ó dàbọ̀.